Otasansan Radio and TV.
A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ń wò wá, tẹ́ ń gbọ́ wá káàkiri àgbáyé lórí ìkànnì wa Otasansan TV. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Àní ṣàṣedànù, àní ṣàṣerí, àní ṣàṣejẹ láṣẹ Èdùmàrè. Yorùbá ní ọwọ́ tó bá ṣẹ́gun sí níjọba rẹ̀, ọwọ́ wa báyìí láfi gbẹ̀tọ́ wa o lágbára àtẹ̀dá. Ẹ káàbọ̀ sórí ètò yín, ètò wa, Òye Ọ̀rọ̀, níbi tí a ti máa ń fi làákàyè ṣe àgbéyẹ̀wò ọ̀rọ̀, ìṣẹ̀lẹ̀ tàbí ohun ìyanu tí ó ń ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá, lórílẹ̀‐èdè Nàìjíríà, nílẹ̀ Áfíríkà àti káàkiri àgbáláyé. Òun náà ni a máa ń gbé yẹ̀wò, la máa ń mú wá fún yín. Tẹ́yin ọ̀jọ̀gbọ́n, ẹ̀yin onímọ̀, ẹ̀yin olóye, tẹ́ sì bá ní fi òye gbé, tẹ́ bá ní fi òye làákàyè ṣe àgbéyẹ̀wò rẹ̀, tẹ́ bá ní dá sí i gẹ́gẹ́ bí a bá ṣe mú wá fún yín. Ṣùgbọ́n lénìí, ohun tí mo fẹ́ mú wá, ó jẹ́ ohun tí ó ya èmi gangan lẹ́nu, tó sì jọ mí lójú, torí pé tá a bá ń rí irú eléyìí láwùjọ, ohun tí ó yẹ ká máa gbé lárugẹ òun ni. Kí ni nǹkan náà? Mo ṣe alábàápàdé ọ̀dọ́kùnrin kan léyìí tí ó jẹ́ akíkanjú, tó ní àfojúsùn, tó sì jára mọ́ṣẹ́, ó sì ní ìran rere fún ọjọ́ iwájú ara rẹ̀. Ó wá wò wípé ìran rere tó ń ní fọ́jọ́ iwájú ara òun yìí, bó ni ìran yẹn ṣe fẹ́ wá sí ìmúṣẹ, bó ni àfojúsùn òun yìí, bó ni ó ṣe dòótọ́, bó ni àlá rere òun tóun ní, bó ni yóò ṣe di òtítọ́. Ó wá ń wá gbogbo ọ̀nà láti jẹ́ kí àlá rẹ̀, ìran rere tó ní kó wá sí ìmúṣẹ. Màá mú fídíò kan wá fún yín tí mo fẹ́ ká jọ wò láti bẹ̀rẹ̀ dópin nípa ọmọkùnrin yìí, ọ̀dọ́kùnrin yìí. Iléèwé gíga Ọbáfẹ́mi Awólọ́wọ̀ Yunifásitì tó wà nílé Ifẹ̀, OAU, òun ni mo ti ṣalábàápàdé ọmọkùnrin yìí. Akẹ́kọ̀ọ́ ni níléèwé fásitì ní OAU tó sì wà ní ìpele ẹ̀kọ́ kẹta, 300 level. Ṣùgbọ́n tó wá jọ mí lójú ni pé bí ọ̀dọ́kùnrin yìí bó ṣe jẹ́ akẹ́kọ̀ọ́ níléèwé fásitì ní OAU nílé Ifẹ̀, ẹ jẹ́ mọ̀ wípé motorcycle technician òun ni ọmọkùnrin yìí, tó sì jẹ́ pé fúnra rẹ̀ ni ó ń tọ́ ara rẹ̀ níléèwé fásitì tó lọ pẹ̀lú iṣẹ́ machine tatakùkù kátúnṣe. Òun ni ọmọkùnrin yìí, òun ló fi ń rán ara rẹ̀ níléèwé. Báwo ló ṣe wá ń ṣe é? Báwo ló ṣe ń mú iṣẹ́ kátún tatakùkù ṣe? Báwo ló ṣe ń mú mọ́ ìwé kíkà rẹ̀? Báwo ló ṣe ń rọrùn? Yorùbá ní ẹ lóní kàn án láti gbọ́ kàn án. Mo fẹ́ kí ẹ farabalẹ̀ kẹ́ ẹ jẹ́ ká gbọ́rọ̀ lẹ́nu ọ̀dọ́kùnrin yìí, ká jọ gbọ́ ohun tí ó bá mi sọ. Tajudeen Olówó Òkèrè lórúkọ tèmi, ìnàjú ẹkùn tí bọdẹ lẹ́rù ní gbogbo gbà. Ẹ̀ṣọ́ kò yí ni mí, Ìkòyí ẹ̀ṣọ́ nílé bàbá tó bí mi lọ́mọ. Ẹ kú kalẹ̀, ẹ mọ́ tí ì lọ.
Orúkọ mi ni Adésínà Akínkúnmi Saheed, tí gbogbo àwọn èèyàn mọ̀ sí Major. Ọmọ ìlú Ìkòyí ni mí. Láti 2021 mo ti bẹ̀rẹ̀. Wọ́n bí mi síbẹ̀ ni o, wọ́n bí mi síbẹ̀ ni, àjẹbí ni o. Iṣẹ́ daddy mi ni, so ibẹ̀ ni wọ́n bí mi sí. Tó bá ti tó, àwọn Yorùbá sọ pé tọmọdé bá ti tó lọ́kọ́, ìmọ̀ lọ́kọ́ ni, tó bá tó ládàá, ìmọ̀ ládàá ni. So wọ́n tásìkò láti sọ pé kí kémi náà yaṣẹ́, èmi náà sọmọ kékeré tó lọ yẹ kí n yaṣẹ́. Ah, mo lọ sílé ìwé o.
Ẹ lọ sí ilé ìwé, báwo làwọn ilé ìwé tẹ́ lọ?
Mo lọ sí ilé ìwé ìkọ́ni ti ilé ìwé ìkọ́ni àgbà àti Ọ̀ṣun State College of Education ní Iléṣà.
Mo máa parí bẹ̀rẹ̀ 2019. Mo tún rò pé kí n má fi àdàgbà ètò rọ̀ síbẹ̀, mo tún tẹ̀síwájú. Mo tún wà ní presently báyìí, ọgbà Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University ni mo wà, ibẹ̀ mo ti ń kọ́ nípa èdè Yorùbá. Lórí bí náà láti ilẹ̀ náà, nǹkan tí mo ti rò pé mo fẹ́ study ní school ní mech engine, mechanical engineering mo ti rò pé kí n study ní school. So ó wá tó time kan, àwọn òye kọ̀ọ̀kan yé mi. Bí àwọn èèyàn lè máa fojú pé aláìmọ̀kan àbí èèyàn kan lè máa fẹ́ fi máa wò mí o. Mo máa tó àwọn time kan, mo rò pé ah, nǹkan tí mo fẹ́ lọ kọ́ school náà nípa mech engine, nǹkan tí mo ti mọ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ náà ni. Practical rẹ̀ ní níbẹ̀ leléyìí kò lè tó àwọn tẹ́ pé á pé mo ti mọ̀. Mo fò pé then nípa Yorùbá dẹ̀ tún leléyìí. Ká sọ pé á pé English and Yorùbá in general. Ọlọ́run tó jẹ́, ó tó jẹ́ nǹkan tẹ́ pé Ọlọ́run tó fi rọ̀ mí lọ́rọ̀ níwọ̀nba. Mo tún rò pé kí n tó tẹ̀síwájú nípa nǹkan yẹn. So ló yẹ kí n máa study language tó jẹ́ English and Yorùbá. Ọgbà Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University ní Ilé-Ifẹ̀. Tó bá ti lọ, bóyá tá a bá ti ní break, màá tún padà síbi iṣẹ́. So, kò sọ̀rọ̀ àwàdà o, ìpèníjà tó wà níbẹ̀ náà nìyẹn, kò rọrùn o.
Àsìkò tí báwo?
Ìpèníjà tó wà níbẹ̀ nìyẹn, torí tí mo bá ti sọ gbá, tí mo bá ti wá síbi, bí mo ṣe wà ní iṣẹ́ sìn, kò sí school ni àti ní break. Today is Saturday now. So tí mo bá tún ti padà lọ sìn, àwọn customer ti wò pé ah, eléyìí ó tún ti kú, ó tún ti kúrò ní shop, ẹlòmíì máa wá mi wá, wọn ò ní bá mi. So ọ̀pọ̀lọpọ̀ ìgbà míì tí mo bá padà débi iṣẹ́ báyìí, màá ti lose àwọn most of àwọn customer mi. So ìgbà tí wọ́n bá fi máa dé báyìí gan, ní ìjókòó láàrin ọjọ́ méjì mẹ́ta tí mi ní anybody tó máa patronize mi. So tó bá tún padà yá, ó tún máa wá tá a bá ní break. Time mo ń ṣe níbẹ̀, kò ń ṣe part time o. Ilé kẹta mo wà.
Ìpele kẹta.
Bẹ́ẹ̀ ni. Pé ní bẹ́ẹ̀ náà, bàbá bí iṣẹ́ tí mo fi ń tọ́ra mi ní school ni, mi ò dẹ̀ ní máa fi, mi ní máa tijú nípa rẹ̀. Nǹkan tó bóyá bá ti rí owó níbẹ̀, kò sí ẹ̀kọ́ sẹ́rí ìyá bóyá ń tijú nínú rẹ̀ náà. So nǹkan tó wà níbẹ̀ nìyẹn, kò sẹ́ni tí ò mọ̀. Even gan ní school gan, wọ́n gbé iṣẹ́ generator náà bá yọ. Wọ́n wá ní pé kí n sáré báwọn ṣe generator, màá tún sáré lọ sí pẹ́pẹ́pẹ́. Tó ṣe generator náà, tí n bá ti lọ báyẹn, màá ti ṣọ́ọ̀pù náà ni. So tí n bá dẹ̀ tún ti dé padà, so màá tún máa open. Níta bá tún ta, iye tá a bá tún pa, a tún máa mú lọ sí school.
Ẹ rí lọ, ẹ ti gbé lọ.
A tún máa mú lọ sí, tó bá tún di tán, a tún máa sá wálé. Bá a ṣe ń ṣe náà nìyẹn. So ẹ̀sìn wá ní nígbà tí owó school ti ẹ̀wọ̀n, nǹkan yẹn dá mi lágara, mo rò pé ah, ṣé màá wá quit nípa máa tẹ̀síwájú nípa ti school mi ní báyìí ni? Tí wọ́n dẹ̀ fún aláǹfààní pé ká sanwó lẹ́ẹ̀mejì nígbà yẹn. Mo sáré lọ gba gbọ́múlé láńtà ní gbogbo ẹ̀, ní gbogbo ẹ̀. Mo sáré fi gbé ìgbẹ́ báyìí tí mo fi lọ san làjì mẹ́ta. Bàtọ́ dẹ̀ tó yá, mo tún sàlàjì yòókù. Kò rọrùn, kò ń ṣe nǹkan tó rọrùn rárá. Kò lè parọ́ fún yín. Àwọn ìjọba wa gan, àwọn gan máa ń tẹnu mọ́ pé lọ sí school kó o tó ní sí ọwọ́ mọ́ ni. Tá a bá wo àwọn other country ní bí ní all over the world, ó lójú àwọn ọ̀pọ̀lọpọ̀ wọn tẹ́gbọ́n máa ń sábà lọ sí school. Àwọn technical work, iṣẹ́ ọwọ́, ọ̀pọ̀lọpọ̀ wọn náà máa ń gbájúmọ́. Bí mo ṣe wà yìí o, mi ní mọ̀ sẹ́ mọ́ gbé sabuké mi káàkiri bí agbóhùn wáṣẹ́ àbí ìrànlọ́wọ́. Àwa lè sọ táǹfààní bá lè yọ, àǹfààní ńlá nínú ìgbà máa compare rẹ̀ pẹ̀lú iṣẹ́ ọwọ́ mi yìí ni. So tí n bá ti parí, ní tí mo bọ̀ wá gùn lé náà ni iṣẹ́ ọwọ́ mi yìí. Tá a bá tún wá rí another opportunity apart from this, so mo tún máa tẹ̀síwájú nípa yẹn náà. Guinness World Record yẹn, mo gbìyànjú gan lórí ẹ̀. Mo fẹ́ assemble motorcycle ní pé kí n tó motorcycle, kí n tó tò gbogbo motorcycle, gbogbo part ẹ̀, pé kí n tó tò láti ilẹ̀. So mo fẹ́ jẹ́ ní àkọ́kọ́ tẹ́ kó máa fast jù, the first motorcycle assembler with local tools. N táà ń pè local tools lélẹ̀. So àwọn modern tools àti àwọn machine tẹ́ gbé ẹ̀fọn máa ń tún machine. So mo fẹ́ jẹ́ ní àkọ́kọ́ tó máa kọ́ ṣe nǹkan yẹn. Ìmọ̀ràn mi bí mo ṣe wà báyìí ni pé everybody kó má gbèsè, kó má gbọ́kànlé bí a pé school tí mo lọ nìkan ni màá gbọ́kànlé. Ìyà máa jẹ yẹn gan o. Wàláhì tàláhì, ìyà máa jẹ yẹn gan. Torí mo ti tọ́ méjèèjì, mo ti tọ́ wò tí mo dẹ̀ ti mọ bó ṣe rí. So ìmọ̀ràn mi fún wọn ni pé bí wọ́n bá ṣe lọ sí school, sọ pé kí èèyàn má lọ sí school. Torí tá a bá ń wo ti bí Nàìjíríà ṣe rí ń sìn, school gan kọ̀ọ̀kan, èèyàn encourage yẹn gan bí a pé kí èèyàn lọ, but a lè sọ ohun tó lè ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú kí èèyàn lọ. Ṣùgbọ́n bí èèyàn bá ti ń lọ, kó tó ní iṣẹ́ ọwọ́, jẹ́ pé kí n máa ṣe lọ́wọ́. So ìmọ̀ràn mi fáwọn ọ̀dọ́ nìyẹn. Orúkọ mi ni Adésínà Akínkúnmi Saheed. Àwọn èèyàn míì wọ́n sì mọ̀ mí sí Major.
Bó ṣe jẹ́, òun náà lẹ ti gbọ́rọ̀ lẹ́nu ọ̀dọ́kùnrin tí mo mú wá yìí. Sẹ́yìn náà rí i pé téèyàn bá níran rere, téèyàn bá ní ọjọ́ iwájú rere fún ìgbésí ayé rẹ̀, àwọn ọ̀nà, àwọn ìṣesí, àwọn ìgbìyànjú tí àlá rere bẹ́ẹ̀, tí ìran rere bẹ́ẹ̀ tí ó fi wá sí ìmúṣẹ, òun ló yẹ kẹ́dàá ó máa tọ̀ léyìí tó bá ti jẹ́ ìlànà ìṣe tí ó bá ti Ọlọ́run mu.
Tó bá ti òfin Ọlọ́run, tí ò tako òfin Ọlọ́run, gẹ́gẹ́ bí ọmọkùnrin yìí bó ṣe ń ṣe. Kí ni èrò tiyín? Kí ni ìwòye tiyín lórí eléyìí tí a mú wá yìí nínú ìgbésí ayé ọmọkùnrin yìí? Ẹ jẹ́ ká mọ èrò tiyín àti ìwòye tiyín láàyè comment nísàlẹ̀ fídíò yìí. Ẹ fi ṣọwọ́ sí wa, à kà á, á sì gbéyẹ̀wò. Tẹ́yìn náà bá sì ní nǹkan kan bí nǹkan ìwúrí tí ẹ rò pé ó yẹ ká ṣe fún ọ̀dọ́kùnrin yìí, ká fi lè wú lórí, kí ó fi lè mọ̀ wípé àwọn èèyàn tí wọ́n sì nífẹ̀ẹ́ ìgbìyànjú léyìí tó bófin mu, wọ́n sì tún wà lórílẹ̀ alààyè. Ẹ jẹ́ ká ṣe o, ẹ jẹ́ ká ṣe é, ká fi ṣe ìwúrí fún un. Bẹ́ẹ̀ ni, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń wò wá o, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wá. Ojú tẹ́ ẹ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ ẹ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Orúkọ tèmi ò yípadà o, Tajudeen Olówó Òkèrè lórúkọ tèmi. Ìnàjú ẹkùn tí bọdẹ lẹ́rù ní gbogbo gbà, ẹ̀ṣọ́ kò yí ni mí, Ìkòyí ẹ̀ṣọ́ nílé bàbá tó bí mi lọ́mọ. Títí ọ̀la tá a tún pàdé lórí ètò yìí, ọ̀rọ̀ ire, ayọ̀, ìdùnnú kò ní tán nílé gbogbo wa o. Ẹ má wàá gbàgbé láti bá ní subscribe sórí ìkànnì yìí, ẹ bá ní tan notification bell, ìyẹn aago rán mi létí, kẹ́ ẹ lè máa ríra wò, kẹ́ ẹ lè máa wò wá, kẹ́ ẹ lè máa gbọ́ wá lóòrèkóòrè tá a bá ti mú tuntun wá fún yín lórí ìkànnì yìí. Ẹ sì má gbàgbé láti bá ní share program wa. Ẹ bá ní share rẹ̀ lórí àwọn social media platform yín: Facebook, Twitter, Instagram, YouTube, TikTok, WhatsApp, Telegram àtàwọn míì tí ẹ bá ń lò. Ẹ bá ní share rẹ̀ kó lè káàkiri àgbáláyé, kó lè rìn jìnnà, kí ó lè débi tí a fẹ́ kó dé. Ẹ ṣé o, àdúpẹ́, àmọ̀rírì yín.